Ngwani now, we don die today. Bura uban. We don die today. Chineke nna. Jesus.
ALF Yorùbá TV.
Ìró ìbọn tó ń dún lógun tó wáyé láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbésùnmọ̀mí tán domi àláfíà ìpínlẹ̀ Plateau láàmú, àṣeyọrí ló jẹ́ tọmọ ogun ilẹ̀ yìí o. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà kó tó di àsìkò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikú yẹ lórí afurasí ajínigbé yìí o, pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe dóòlà ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́ langba tí inú ń bí nínú ìlú lásìkò tó fẹ́ lù ú lálùpà ní ìpínlẹ̀ Plateau. Méjì nínú àwọn alábọ̀dé tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ Boko Haram àti ISWAP lọ́wọ́ tó ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Borno lásìkò tó fẹ́ lọ́ọ́ rí tú àṣírí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà. Ó lé ní 20 ènìyàn tí àwọn agbésùmọ̀mí tó tún ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò ayẹyẹ ọdún àjíǹde tó wáyé lánàá ọjọ́ Àìkú. Lágbọn tòṣèlú, gbogbo àwọn tán bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC yẹn, elérémọdé ni gbogbo wọn o, wọn ò níbi kankan tán lọ nínú ètò ìdìbò ọdún 2027. Alukoro ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àdéhùn mi ni pé mi ò ní yé gbé yín débẹ̀, òun sì ní yé máa gbé yín lọ sí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lásìkò gbogbo, níbi gbogbo àti lóòrèkóòrè. Wọ́n tún ti fi fọ́nrán ìlú mìíràn ránṣẹ́ sí wa ní ìpínlẹ̀ Kwara. Ètò náà ti ṣe bẹ́ẹ̀ tó ti ń di ahoro báyìí lẹ́yìn ìwádìí tá a ṣe jáde. Wọ́n kí akúyàkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá àjíbalẹ̀ ètò Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ̀ mọ̀ wá ṣojúmọ́ máwòrán. Ẹ̀ǹtẹ̀jọ́ lólùfẹ́ wa, mo kí gbogbo ẹ̀yin tẹ̀jọ́ lólùfẹ́ tẹ̀ ṣe àtìlẹ́yìn àti àdúrótì fún wa, pàtàkì jùlọ àwọn màmá mi, màmá mi Folúkẹ́ Babátọ́lá, lára àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n wa tí wọ́n jẹ́ kí ìkànnì yìí kó ṣe bẹ́ẹ̀ kó di àkúrẹ̀tẹ̀, òní wọ́n ń bẹ nínú àdúrà, nínú owó tán ná fún wa. Àmọ́ lóore, ẹ ṣeun púpọ̀. Kókó oníròyìn òun náà lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú egun rẹ̀. Mo ní ikú yẹ̀ lórí afurasí ajínigbé yìí pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí bó ṣe dóòlà ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́ tí inú ń bí lásìkò tó fẹ́ lù lálùpà ní ìpínlẹ̀ Plateau. Ọpẹ́lọpẹ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven tí wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí arákùnrin kan ní agbègbè tó pè ní Geda Mangoro ní ìjọba ìbílẹ̀ Shendam tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Bóòlù ọ̀rọ̀ ṣe jẹ́ níṣẹ́ náà ní arákùnrin ọ̀hún, ó ní ìrìnsí rẹ̀ àti ìṣesí rẹ̀ ló mú ìfura dání táwọn ọ̀dọ́ inú ìlú tí wọ́n sì ṣe ní àlàyé wípé ajínigbé ni. Kan tó ṣẹ́jú kan tó là á, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lu arákùnrin ọ̀hún lálùbami òkú nínú tí wọ́n sì fẹ́ ṣe bẹ́ẹ̀ dáná sun ọ̀dọ́kùnrin náà kó tó di pé àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n wá ṣe bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ ọ̀hún nínú tí wọ́n sì dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ mú lọ sí àtìmọ́lé wọn níbi tán ní àwọn tí ń ṣe ìwádìí lórí ẹ̀sùn tán fi kàn wípé ajínigbé ni. Nínú ìtàsí ní tí ìwádìí bá ti fojú hàn tán, yóò gba èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ lójú méjèèjì. Bí kì í bá wa ṣe pé títí kọ́ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n wá dóòlà arákùnrin náà, níṣẹ́ làwọn ọ̀dọ́ ìlú wọn bá ti ṣe bẹ́ẹ̀ rán òun náà lọ sí àjùlé ọ̀run. Àmọ́ o, mẹ́ta lára àwọn agbésùnmọ̀mí afurasí ọ̀hún, ó ní wọ́n tún ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tó sì ti dẹni àkọlẹ̀bò báyìí lásìkò ìjà tó tún wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí nínú igbó kan ní agbègbè tó pè ní ìjọba ìbílẹ̀ Kwampan tí ń ṣe ìpínlẹ̀ Plateau, èyí lọ́jọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí fọ́nrán tá a fi wọlé, bí rògbà bó ṣe ń dún lákọlákọ, àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn oníṣẹ́ láabi náà náà jọ ń rọ̀jò ìbọn náà lé ara wọn lórí nínú ètò ìsìn ní mẹ́ta náà padà gbẹ̀mí lẹ́nu wọn lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tá a kò láǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn ọ̀hún lójú mọ́máwòrán, àmọ́ ní àwòrán wọn lọ́wọ́ bí wọ́n ṣe kú tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sórí nù nínú ìkọlùkọgbà tí àwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n gba ohun ìjà olóró èyí tí wọ́n pè ní 100 rounds of 7.62 mm special ammunition kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rí àwòrán òkú àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ẹ tún kàn sí wa lórí ìkànnì WhatsApp. Kì í ṣe tìgbéraga o, bí kì í ṣe wípé òfin tó dẹ̀ wá lórí ìkànnì YouTube ni ò jẹ́ ká lè ṣe àfihàn rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Méjì nínú àwọn alábọ̀dé tán ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ Boko Haram lọ́wọ́ tó ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Borno lásìkò tó tún fẹ́ lọ rí tú àṣírí àwọn ọmọ ogun ilẹ̀ yìí fáwọn agbésùmọ̀mí náà. Àwọn ọ̀daràn méjì tán ṣiṣẹ́ alámí fún ikọ̀ ISWAP àti Boko Haram ní ìpínlẹ̀ Borno, èyí tán pé orúkọ ẹnìkíní ní Bafanami Malamu àti Bakolo Bako, ìyún ní ààlà orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Niger ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú ikọ̀ ọmọ ogun lèyí Forward Operating Base ní Wàládà tí wọ́n fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lèyí sí ní àlàyé wípé wọ́n ti ń kíyèsí àwọn ènìyàn náà nípa ìṣesí àti ìhùwàsí wọn, bá ṣe máa ń lọ, bá ṣe máa ń bọ̀ nínú ètò. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ táwọn láyà tán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ibẹ̀ náà ti jẹ́wọ́ wípé òṣìṣẹ́ fún ikọ̀ Boko Haram àti ISWAP òun làwọn ń ṣe o, àwọn sì máa ń ṣe alamí ibi tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tó bá farasin kò sí àti bí ìlú bá ṣe rí, kó tó di wípé ikọ̀ àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram wọ́n wá wọnú ìlú wa láti wá ṣe bẹ́ẹ̀ sọsẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn. Wàyí o, àwọn méjèèjì náà ti kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ sí ní ọwọ́ báyìí, tó sì ti tì wọ́n mọ́ gbága ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ó lé ní 20 ènìyàn tí àwọn agbésùmọ̀mí tún ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò ayẹyẹ ọdún àjíǹde tó wáyé lánàá ọjọ́ Àìkú. Ìròyìn ìṣáájú nípa tilé ìjọsìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kaduna, níbi tá a ti ní ènìyàn 7 ló ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbé ní ilé ìjọsìn tó pè ní First ECWA tó wà ní Àríkò àti St Augustine Anglican Church ní ìjọba ìbílẹ̀ Kachia tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Níṣe ni ìròyìn wá jáde lóòrò ní wípé níṣe ni kọ́mọgùn lẹ̀ yìí wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 31, 31, táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó jí gbé nínú ilé ìjọsìn méjèèjì, látàrí bí kọ́mọgùn lẹ̀ yìí wọ́n ṣe tètè tẹ̀lé àwọn oníṣẹ́ láabi tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Ibẹ̀ náà ti fi àwọn ènìyàn 31, 31 ọ̀hún tí wọ́n ti fi wọ́n sílẹ̀, àmọ́ ènìyàn 7 ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò ìsìn tó ń lọ lọ́wọ́ nípa ọdún àjíǹde tó wáyé lánàá ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí. Bákan náà wà ní ọmọ ṣeré o ní ìpínlẹ̀ Benue, níbi ní abúlé tó pè ní Mbalọ́ọ̀mù, ìjọba ìbílẹ̀ Gwer East ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti ṣekú pa ènìyàn tó ń ka wọn jẹ́ 17, 17, tá sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àti ibi ìkóúnjẹsí ní nǹkan bí dédé aago 5 ìrọ̀lẹ́ àná sí aago 6. Ó ní ìkọlùkọgbọ̀ ọ̀hún òun ló wáyé. A ní àwòrán òkú àwọn ènìyàn tó ṣekú pa ọ̀hún a ní lọ́wọ́, ṣùgbọ́n tá a ní láǹfààní àti ṣe àfihàn rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ bá tún wá fẹ́ rí òun náà, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, níbi tí wọ́n ti kó òkú àwọn ènìyàn náà lé orí ara wọn tí ọ̀fọ̀ tó sì gbanú ìlú ọ̀hún kan ní àná òde yìí. Mọ̀mọ́ tún tán síbẹ̀ o, ní ìpínlẹ̀ Katsina, agbègbè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn oníṣẹ́ láabi ọ̀hún tún ṣe ìkọlù sí ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Wọn kọ́kọ́ wọ abúlé tó pè ní Sayaya, níbi tí wọ́n ti dáná sun ilé ìwòsàn tó jẹ́ ti àwọn olùgbé agbègbè ọ̀hún, tí wọ́n sì tún bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nínú èyí tí wọ́n ní ó tó olówó iyebíye. Ibẹ̀ náà tó ti ṣekú pa ọlọ́pàá kan ní iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣe ìkọlù sí. Lẹ́yìn náà tó mórílé abúlé tó pè ní Dankawari, níbi tó ti dáná sun ọkọ̀ míì. Níṣẹ́ ni gómìnà ní ìpínlẹ̀ Katsina, Dikko Radda, ló ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, nínú ètò sì kọ̀rọ̀ ojú, tó sì ṣe àdéhùn wípé gbogbo àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìkọlùkọgbà yìí ó ní wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn lábẹ́ òfin. Tàbá wá ní káwọ́ lé ní méjì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, á rí wípé òkú àwọn iye ènìyàn tí wọ́n papòdà lánàá nìkan yìí, wọ́n lé ní 20, èyí tí ìròyìn tó sì gbé jáde ní. Ìbéèrè tiwa sí gbogbo wa náà ní wípé ìgbà wo la tó fẹ́ ní ètò ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà tí irúṣẹ̀lẹ̀ láabi yìí tó fẹ́ dẹ́kun àìyéṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí? Lágbọn tòṣèlú, gbogbo àwọn tán bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC yẹn, elérémọdé ni gbogbo wọn, wọn ò sì níbì kan tán lọ nínú ètò ìdìbò ọdún 2027. Alukoro ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú APC inú ẹgbẹ́ tó wà lókè lásìkò yìí, èyàn Felix Morka, ló ṣe àlàyé ọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ alátakò, pàtàkì jùlọ ẹgbẹ́ òṣèlú ADC, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèkàn láti inú ẹgbẹ́ òṣèlú tó ti kóra wọn jọ papọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ṣe àlàyé wípé ẹni tó ti jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Alhaji Atiku Abubakar, tó fi mọ́ Peter Obi tó náà ṣe gómìnà tẹ́lẹ̀ rí, àti Rotimi Amaechi tó náà jẹ́ gómìnà tẹ́lẹ̀, tó fi mọ́ Ròwúfù Arẹ́gbẹ́ṣọlá tó náà ti ṣe gómìnà rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní gbogbo wọn, wọ́n ríra wọn bíi pé àwọn ní orúkọ, àwọn sì ní iyì Láwùjọ. Ó ní wọ́n sì ń pera wọn ní star inú ìràwọ̀. Ó ní ṣùgbọ́n sí kí n má tàn yín, wọn kì í ṣe star kankan o, bí kì í ṣe wípé twinkle twinkle little stars òun làwọn ènìyàn ọ̀hún tí wọn ò sì níbì kankan tí wọ́n ń rè nínú ètò ìdìbò ọdún 2027. Ó tún tẹ̀síwájú wípé ẹgbẹ́ òṣèlú APC, wọn ò ní ìbẹ̀rù, bẹ́ẹ̀ ni wọn ò ní ìfòyà kankan, torí pé láti ọdún 2023 ó ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò gbogbo. Kí wọ́n ló fẹ́ bà wọ́n lẹ́rù? Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹgbẹ́ wà débẹ̀.
The ADC, again, did not register any impact whatsoever. Now, why would we be afraid when we have consistently won elections since 2023? All of the elections that have been conducted in this country, at whatever level, or even in the FCT, we won brilliantly. What exactly do we have to fear? Fear a party that is a non-starter, a party that is actually almost as good as non-existent? We have nothing to fear about the ADC. You see, they are just filled with this self-appointed importance. Because after all, Atiku Abubakar was former vice president. Rotimi Amaechi was a former governor, former minister. Aregbesola was former governor. They've been everything there is to be. But all of them put together, individually, they look like they are superstars. But when they come together, they are twinkle, twinkle little stars. They are making no impact whatsoever. And so there's nothing for us to fear. And by the
Ẹ káàbọ̀ padà. Ẹ já máa sún sí ọwọ́ iwájú báyìí. Àdéhùn mi ni pé màá máa gbé yín débẹ̀ nígbà gbogbo, níbi gbogbo àti lásìkò gbogbo. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn ìlú mìíràn tán fi fọ́nrán rẹ̀ ránṣẹ́ sí wa ní ìpínlẹ̀ Kwara. Ètò náà ti di ahoro lẹ́yìn ìwádìí tá a ṣe nípa àwọn ìlú tán ti ṣe bẹ́ẹ̀ dẹ́gẹ́rẹ́mìtì ní ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní báyìí, ìlú tó tún pé orúkọ tiẹ̀ náà ní Ahun ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara náà ti fi fọ́nrán tiẹ̀ náà ránṣẹ́ sí wa o. Ìtàn ṣe àlàyé wípé òun náà ti di ẹgẹrẹmìtì tó sì ti di ahoro látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi tọ́jà agbésùmọ̀mí tó ti lé gbogbo àwọn olùgbé inú ìlú náà, tán ti lé wọn kúrò nínú ìlú tán pátápátá porongodo. Tá a bá tún wá wò ó mọ́ ìta kà lánàá, á rí wípé ìlú tó jẹ́ tilẹ̀ Yorùbá tá a ti mẹ́nu bàbá yìí, wọ́n ti di 13, 13, tí wọ́n ti di ahoro nínú ìṣèjọba tó wà lóde yìí. Èdùmàrè yóò ràn wá lọ́wọ́ kílẹ̀ káàárọ̀ òjìrè kó mọ̀ di àkúrẹ̀tẹ̀. Iṣẹ́ mi àyànfẹ́ Elédùmarè àti iṣẹ́ yìí tẹ́ jẹ́ olólùfẹ́ wa, iṣẹ́ gbogbo wa ni láti mójútó ètò ààbò ẹnikọ́lù oníkúlùkù wa. Èdùmàrè ò ní jẹ́ kí oko àlùbá kó sọlẹ̀ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá tí wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ nígbà tí bá ṣe nù mí ní dédé síbí. Àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ kí ó níyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ̀ bá wà jẹ́ ẹ̀kọ́ ìbínú ìfẹ́lẹ́ ní o. A kì í máa ṣe, a kì í wá mọ́ rìn kórí mọ́mì lọ́rùn ẹni. Ibi tá a bá kù sí, ẹ pàkíyèsí wá sí. Èdùmàrè yóò tún ẹnì kọ̀ọ̀kan yóò tún ṣe. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé tẹ́ bá fẹ́ràn àwọn àwòrán òkú àwọn ènìyàn tá a mẹ́nu bà yìí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, a sì máa fi ránṣẹ́ sí yín ní wàrà sísà. Eré àtayọ̀ látòjọ́ máa fi pàdé. Mo kí a wípé a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, ọ̀sẹ̀ ìgbéga, ọjọ́ ajé òní, ọjọ́ òní ajé òfìlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wá ṣe bùgbé, àràjẹ́ ránníṣẹ́, àràjẹ́ lò láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
Gbogbo èèyàn ọmọ àwọn ní tilé toko, ṣé ti rí àwọn rèé o, àwọn rẹ̀ rí o. Jẹ́ tí rẹ̀ nìkan kan báyìí ní gbogbo àwọn báyìí, àwọn rẹ̀ rí o. Ẹ mọ̀ wò mọ́ lọ bá wọn o, àwọn rẹ̀ mọ́ wò yí o. Ṣé rí báyìí? Ṣé rí pé òun ti ṣé rí pé òun ti ṣé rí pé èkún ti ṣe á báyìí? Ṣé ti rí báyìí pé èkún ti ṣe á báyìí? Ṣẹ́yìn náà rí báyìí? Ṣẹ́yìn náà rí? Ṣẹ́yìn náà mọ́ rí ìbílẹ̀ àwọn ọmọ? Ṣé ti mọ́ rí báyìí náà? Ṣé ti mọ́ rí orí ara ṣọ́ọ̀bù lẹ́ ajá rí nísìn? Ṣé ti rí ẹ̀rí kínílẹ̀ kó lẹ̀ black oil wà náà? Ìyẹn rò pé bóyá epo ni. Ṣé ti rí? Ṣé ti rí bẹ́ẹ̀ ṣe má dábàá gbo ara lé jẹ́? Ṣé ti rójú bọn? Ṣé gbọ́n ti rójú bọn bẹ́ẹ̀ yìí mọ́ sí gbogbo ara lé? Ṣé ti yẹ báwọn lẹ́rù pé bóyá àbí òyìn wà ná lé? Ṣé ti rí gbogbo bẹ́ẹ̀ ṣe lé? Ṣé ti rí gbogbo yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ọlọ́ọ̀jẹ́ rẹ̀ nìkan kan pa machine ẹ̀kọ́ wọ náà lù. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí ilé kábíyèsí rò lọ́hùn?
Ṣé gbóyin ti rí báyìí? Nobody o, kò sẹ́nì kankan mọ́ o. Ṣé ti rókè? Ṣé ti ródò? Ṣé ti rókè? Ṣé ti ródò báyìí? Ṣé lókàlùkù ti rí ilé ara ẹ̀? Ṣé ti yẹ bílẹ̀ fi lélẹ̀ sí? Ṣé ti yẹ báyìí? Ọmọ ní mọ́tò ògùn lé náà rí o, lẹ́rù pé oúnjẹ wà náà lé níbẹ̀. Ṣé ti yẹ? Ẹ wọ gbóná lé. Ṣé ti yẹ bẹ́ẹ̀ tú gbogbo náà lé rá?
ALF Yorùbá TV.